Kúrò Ìbàdàn àti plan Emir Ìwó àti plan ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé tó lóun Christian ní Canada yìí àti bà orísun wa jẹ́ ni wọ́n underground work ni wọ́n ń ṣe. It's just a business that most of us, we don't know. But arákùnrin yẹn, ó dàbí pé Ọlọ́run ló ṣí lójú láti jẹ́ kó lè sọ jáde pé underground work ni wọ́n sì ń ṣe lẹ̀ o.
Ah, ẹ̀yin èèyàn, àṣírí Kábíyèsí Ọ̀wọ́adé tú o. Wọ́n ní underground work ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Kábíyèsí Alágọ̀ọ́jà, àwọn náà tú àṣírí Kábíyèsí Ọ̀wọ́adé pẹ̀lú bí wọ́n ṣe lọ sọ́dọ̀ president láti kan yọ wọ́n kò lórí ipò. Ẹ wo, ẹ máa gbọ́ gbogbo àṣírí ẹ̀ nínú fídíò yìí. Kábíyèsí Alágọ̀ọ́jà, wọ́n sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀, wọ́n tú àwọn àṣírí Kábíyèsí Ọ̀wọ́adé pẹ̀lú gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ ààrẹ òpìtàn, gbogbo wọn pátá, gbogbo àṣírí wọn ni wọ́n tú jáde nínú fídíò yìí.
Orúkọ mi ní Alhaji Abdulgani Ajiboye Busari, ọba alágọ̀ọ́jọ́ fàgọ́ọ̀jà Arógundádé ìsẹ̀kọ̀. Níbi ọ̀lẹ́wọlá ajé mi náà lọ́lọ́ bá rẹ̀ àṣìṣe Àríṣekọ́lá, wọ́n jọ lọ́dọ̀ gọ́ọ̀nà ni pé kọ́sàárì ni kúrò lórí oyè yìí.
Aláàfin lọ rèé bá rẹ àti Àlíhájì Àríṣekọ́lá Ìbàdàn, 5 and 6 làwọn méjèèjì. Ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ ni ká pè wọ́n, akóbá ni yàrá wọn. Wọ́n jọ wà nú àwọn tí wọ́n ń kún Mọ̀dẹ́kẹ́ lọ́wọ́ ń gbà náà láyé ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀. Gbogbo nǹkan tálàfin ìgbà náà bá ti ń ṣe, Àlíhájì Àríṣekọ́lá làwọn ń support wọn. Níbi tí bàbá Aláàfin ti sọ̀rọ̀ Ilé-Ifẹ̀, tán ti bá fẹ̀ jẹ́, tán ti tàbùkù fẹ̀, tán ti sọ pé ọ̀pọ̀ ọ̀ràn mi yóò sí ń fẹ̀, tán ti sọ pé ogun ti já fẹ̀, ogun Mọ̀dẹ́kẹ́ ti kó fẹ̀, ìgbàdógóje wọ́n relocate, wọ́n sá lọ sókè igbó, kínní kan ló wá relocate wọn padà. Àlíhájì Àríṣekọ́lá Àlàó ń bẹ lórí ìkàlẹ̀. So ẹni tí ó parọ́ ni ó sọ pé lẹ́rìí òun bẹ lọ́rùn ńlẹ̀ ń gbọ́ yìí from bàbá Alágọ̀ Ọ̀já.
Kó sáàyè mi kú, kò síbi kóòtù tó sọ pé kí n kú bẹ́ẹ̀, torí ńgbà tí a dé, ọ̀kan nínú àwọn ọmọ mi jáde sí 250 policemen wọn kó wá tó ti bàn.
Ọlọ́pàá 250.
Tank méjì. Ṣùgbọ́n gbà wọ́n bí ọmọ mi pé tọ̀, Alhaji Ganiyu Ajiboye làwọn kò sí ilé, èmi ò sí ilé lóòótọ́. Wọ́n ń pè mí sórí set ni pé wọ́n ti kọ́ ọlọ́pàá wá 250 arm tank méjì. Ikú tí ọba nípa ni ìgbàlá wò ní kú. Màmá mi wà ń bí wọn pé ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wáyìí, ìwé dà ṣe fi ní kẹwàá tilẹ̀kùn bíbà? Wọ́n ní kò sí ìwé. Ọ̀dà kóòtù dà? Wọ́n ní kò sí. Kò rí nǹkan kan fà kalẹ̀. Ẹ̀yìn gbá lọ́mọ mi wá ń kó ìwé tá a ní tá a ní tá a ní títí. Ẹ ṣe adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdí tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé bàbá tó wà lórí oyè ipò Baṣọ̀run lónìí.
Ń bọ̀ ọtí mọ̀ ti jẹ́ ń gbọ́ yẹn.
Àwọn bí ọmọ mi pé tọ̀, Alhaji Ganiyu Ajiboye làwọn ni kò sí ilé, èmi ò sí ilé lóòótọ́. Wọ́n ń pè mí sórí set ni pé wọ́n ti kọ́ ọlọ́pàá wá 250.
Mr. Olúfunṣọ́, God bless you.
Ikú tí ọba nípa ni ìgbàlá wò ní kú. Màmá mi wà ń bí wọn pé ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ wáyìí, ìwé dà ṣe fi ní kẹwàá tilẹ̀kùn bíbà? Wọ́n ní kò sí ìwé. Ọ̀dà kóòtù dà? Wọ́n ní kò sí. Kò rí nǹkan kan fà kalẹ̀. Ẹ̀yìn gbá lọ́mọ mi wá ń kó ìwé tá a ní tá a ní tá a ní títí ṣe di pé gọ́vùnà Kálàfí àjòyè wọn kò dá lónìí. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rán wọn, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n bá wọn rí i pé ìjà oyè ìlélẹ́yìí. Ṣùgbọ́n gbogbo ìgbàtígbà tí ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀ ní sọ fáwọn èèyàn, ẹ má jà o. Tá a bá jà ní débi à ń lọ o, ṣùgbọ́n tá a bá jà á débi à ń lọ. Ọ̀tọ̀ ní dùnrẹ̀dùnrẹ̀, ọ̀tọ̀ ní bínúbínú. Ọ̀ràn ló ń dùn wá, kèsì pinnu ní bí wa. Ẹ̀tọ́ wa là sì béèrè pé àní àjòyè àṣìpamọ́ kìí ṣẹ̀tọ́ ọ̀ràn bàbá wa. Orí ipò ọba alágọ̀ ọ̀jà ni wọ́n bá bàbá wa, torí nígbà náà lọ́hùn tí wọ́n fi ń jẹ baálẹ̀.
Ẹni tó nílùú rẹ̀ ni wọ́n máa pè ń baálẹ̀. Tó nílùú ẹ̀ ni wọ́n pè bẹ́ẹ̀. Ibi táàfin Aláàfin wà ní oko bàbá wa ní tátìbà gbé máa bá ọ̀já lọ ní oko tí wọ́n fi ń kìlọ̀ ọ̀gbọ́ kẹ̀mbẹ̀kù kẹrìn lágbàlá ọ̀já.
Now, níbi tá a fẹ́ dé òun, ọ̀rọ̀ ńlá kan bẹ́ẹ̀, Ọ̀yọ́ máa ń kira wọn ní ògbègbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé tí wọ́n máa ń pẹ́ lẹ́ẹ̀kùlé ọ̀gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni ọ̀gbọ́dọ̀ tú dànù. Àti wọ́n fi ń pọ́nra wọn lé ni. Ẹlẹ́ẹ̀kùlé ọ̀yá jẹ lásán, ó tún bẹ̀ dànù lójú ẹni tó gbìn ni o, lójú ẹni tó gbìn gbàdo ọ̀ràn. Bóyá náà lọ wá padà síkú pẹ̀lẹ́ẹ̀kùlé o. Bóyá náà ni wọ́n tó fi ń pa iná tó fi ń sọ di àṣà àtoríkì dòní. Bóyá náà lọ padà síkú pẹ̀lẹ́ẹ̀kùlé. Ẹjá gbọ́ síwájú díẹ̀ sí.
Èyí ṣòkòtò ẹlẹ́nu kóró fún sálẹ̀ tí ó rí wúlù lókè ní wọ́n pè ní kẹ̀mbẹ̀kù. Gbogbo ohun tí wọ́n pè ní òkòtò nínú àfi ojúkòtò tí wọ́n gbé sáyé rùpẹ̀ tí wọ́n fi máa fi ta ọ̀tọ̀ jáde, kò sí ní tí jókòtò kan.
Mi mọ̀ bóyá statement yẹn yé. Wọ́n máa ń sọ pé láàfin Ọ̀yọ́ òkòtò kan ń bẹ ń bẹ. Meanwhile, ṣe mọ̀ pé tán bá fẹ́ kọ́lé alámọ̀láyé àtijọ́, ibì kan ló ti wa amọ̀ yẹn. Nbi tán bá ti wá wa amọ̀ yẹn, ibẹ̀ ó jìn, kò sí tí wọ́n fi di padà mọ́. Àṣà lè fi yẹ̀pẹ̀ dí yẹ̀pẹ̀. Iná wa sọ di òkòtò láàfin. Oríṣiríṣi nǹkan ni o. Ibi tí wọ́n ń sin Aláàfin sí lónìí, ẹ gbọ́ bó ṣe wáyé.
Tó ti yé yìí, kò sí inú oko ní ayé Àtìbà ó gbé yangan ẹlẹ́bùwá wájú ẹ̀gbẹ́ ẹ̀ wá kì í. Ẹlẹ́bùwá rí àgbàdo tó gbé wọn ní, ah, bàbá ẹ̀gbọ́n mi, ẹ mà tí ẹ sọ gbé yangan yín. Bàbá lèmi kí ló gbé ọmọ ọba tó gbé nù ọ̀lẹ̀ tẹ́lẹ́bù lọ báyìí, ọbẹ̀ gbogbo yangan dànù ni. Àsìkò orílẹ̀ ní tí wọ́n fún ẹ pé ó gbé gbàdo ọ̀ràn sọmọ ọlọ́mọ ẹlẹ́kùnlé, ẹlẹ́kùnlé ọ̀gbọ́dọ̀ yájẹ, ẹlẹ́kùnlé yájẹ ọbẹ̀ dànù. Kò sí nǹkan kan tí Àtìbá lè ṣe fún wa. Ń bò ní pé bàbá ọ̀dọ́ ọmọ dúró mọ́ òun náà má dà ní bá wọn bẹ̀. Sítù síta lọ parí ìjà Àtìbà àti Ẹlẹ́bù.
Now, ó ti débì kan tẹ́ bá gbọ́ngbà tí mo sọ wípé Àtìbá múlẹ̀ pẹ̀lú Emir Ìlọrin, àti pàápàá pé Àtìbá forí balẹ̀ fún Emir Ìlọrin, ó ṣàdéhùn páwọn Aláàfin ọmọ wí láwàní láti bẹ̀. Ẹ̀já wa wò ó, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire, Àtìbà pẹ̀lú àwọn Ọ̀já wọ́n ní gbólóhùn aṣọ, wọn kó lọ sí Ìlọrin lọ́dọ̀ Emir Ìlọrin láti lọ parí. Wọ́n sì fò jáde pòkì bí ìkẹta tán. Wọ́n máa wá lérí àwọn làwọn l'empire, àwọn làwọn nígbà, àwọn làwọn làwo. Ìlọrin tó well, ìlú tó bá ti mú èèyàn lẹ́rú náà ni máa ń jẹ gàba lórí èèyàn. Ìlọrin tó pààràn yín run, àbájọ tálàfin Ìsẹ̀yìn náà fi lọ forí balẹ̀ ńbẹ̀. Wọ́n rèé kí ọ̀gá wọn, wọ́n rèé kí ọ̀gá wọn, wọ́n rèé kí ẹni tó fìjà gbalẹ̀ wọn, wọ́n rèé kí ẹni tó lè ràn bàbá wọn kúrò nínú ìlú tó pa odidi ìlú run, odidi ibi tí ẹ ń pè ní empire. Because tí èmi bá jẹ́ ọmọ ọkọ Fúlàní will be the last person tí màá tún bá ṣe nínú ìran mi, tó bá jẹ́ pé family mi bẹ́ẹ̀ o, tí mo wá padà dórípò ọ̀hún, Fúlàní will be the last person tí màá associate ara mi pẹ̀lú. Bọ̀ ṣé mọ̀ Ọ̀yọ́, nǹkan ẹyọ kan ló jẹ́ orí bẹ́ẹ̀ fún wọn: ẹ̀sìn. Àwọn ẹ̀yà míì ti rí ẹ̀sìn tọwọ́ bọ̀ nípa wọn. Ẹ̀rọ pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń sunkún pé sọ́tànù Sókótó ńlọ gbọ́dọ̀ sọjọ́ táwọn ó bẹ̀rẹ̀ àwẹ̀.
Káwọn kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ó tó pé kò rí bẹ́ẹ̀ o, ẹ̀sìn Islam ti délẹ̀ Yorùbá kó tó dé Sókótó gan. Can you imagine that? Ilé ìtàn pè ní toilet Ìlọrin, ó ń dẹ̀ jáde, ó ń pé ẹni tó bá kéde ìjọ tí àwẹ̀ ó bẹ̀rẹ̀, ìjọ tán bá róṣù, ẹni tó bá kéde pé wọ́n róṣù ṣáájú sọ́tànù Sókótó, ó yẹ kí wọ́n pa ni. Òpònú kan bá mi sọ̀rọ̀ ní DM, ń sọ wípé mi mọ̀ nǹkan kan nípa pé à n tí mo ṣe yẹn nípa toilet Sókótó, toilet Ògbómọ̀ṣọ́, ń pé òun ti rí pé mi mọ̀ nǹkan kan nípa Islam, mi mọ̀ nǹkan kan nípa Islam. Ṣé ọ̀ṣọ́ ọ̀rọ̀ Islam yẹ kí mọ̀mọ́ bá wọn dá sí? I was like, ṣé ẹni wà pẹ̀lú ọpọlọ ẹ̀ ṣá? Ṣé lè lórí pípé èèyàn lẹ́yìn tó bá kéde kinní síwájú sọ́tànù pé kán pa, ta ló fi sọ́tànù sípò yẹn? Ta ló fi jẹ́? Ndó lajọ deliberate wípé ókè o, nínú ìgbésí ayé wa lẹ́ káàró òjíire o, whatever tá a bá fẹ́ ṣe tó jẹ mọ́ Islam o, Sultan Sokoto ni ó máa lead. Sultan Sokoto ni ó sọ fún wa pé òun róṣù, òun ni ó sọ gbàtà àwẹ̀ ó parí. Àwa àrùn ọmọ aládé, àwa kóra wa sábẹ́ ìsìnrú Fúlàní, àwọn Fúlàní tá a láàmọ̀gbà tí wọ́n dé, tó jẹ́ pé wọ́n fìjà gbalẹ̀ lókè ọya ni, wọ́n jẹ gàba lókè ọya, wọ́n tó jẹ gàba lé alórí nsàlẹ̀ ń bì. Ẹ máa bú president, ẹ ń bá Fúlàní ṣe, kò bá Fúlàní ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ president ṣe ẹ̀ bá Fúlàní ṣe, báwo lẹnì kó ṣe lé bàbá mi ń lé? Màá wá di ẹni tó kọ́lé sílé, màá wá di ẹni tó kọ́lé, màá lọ kí ẹni tó lé bàbá mi ń lé, tó pa bàbá bàbá mi, tó bẹ́rí ẹ̀ sí gbàgede ọba, tí wọ́n sìnkú ẹ̀ sí gbàgede, tí wọ́n ń tẹ̀ ẹ́ lọ, tí wọ́n ń tẹ̀ ẹ́ bọ̀. Eléyìí ni màá wá dórí oyè, ni màá wá gbabẹ̀ lọ, ní lọ́ọ́ máa kí. Ẹ sì lọ́mọ Oòduà ní ilé Oòduà ń jó yín lẹ́sẹ̀, ẹ̀ lé wálé Oòduà, ẹ wá kọ́lé Oòduà tí sínú pálásì, kẹ́ ẹ mọ́ bá wá sílé Oòduà tó dójúlówó. Ẹ ń tanra yín, ẹrù pẹ́ ń tàn yàn. Gbogbo ọgbọ́n ète tẹ́ ẹ lè lò pátápátá láti jágbọ́n yín, ntí ó fi di lọ́jọ́ iwájú tẹ́ ẹ mọ̀ sọ wípé bẹ́ẹ̀ gangan nílé Oòduà àti já náà la fi ń sọ fáwọn ọmọdọ́mọ wa tí ọmọ wo gbogbo ilé wípé ilé Oòduà tán làwọn kọ́ sọ̀yọ́ o, fake ni o, because Odùduwà ò gbé bẹ́ẹ̀, Odùduwà ò tẹ́bẹ̀ rí, Odùduwà ò mọ̀yọ́ rí. Ẹ̀ńtọ́ tẹ Ọ̀yọ́ ló kú lọ́mọ Odùduwà rí, lọ́mọ bíi tán pé ilẹ̀ Oòduà rí. So kò ní kankan. Ẹjá gbọ́rọ̀ bàbá yìí síwájú jáde.
Nílọrin ní akú ọ̀rọ̀ lọ nígbà náà lọ́hùn.
Ẹ máa gbọ́.
Àsìkò orílẹ̀ ní tí wọ́n fún ẹgbẹ́ yẹn ọgbìn ìgbàdo ọ̀ràn sọmọ ọlọ́mọ ẹlẹ́kùnlé ẹlẹ́kùnlé ọ̀gbọ́dọ̀ yájẹ ẹlẹ́kùnlé yájẹ ọbẹ̀ dànù, kò sí nǹkan kan tí Àtìbá lè ṣe fún wa. Nígbà òní pé bàbá ọ̀dọ́ ọmọ dúró mọ́ òun náà má dà ní bá wọn bẹ́ẹ̀. Sítù síta lọ parí ìjà Àtìbà àti Ẹlẹ́bù.
Ṣítà àbúrò Abdulsalami.
Ní akú ọ̀rọ̀ lọ.
Àwọn ọmọ Alimi.
Nígbà náà lọ́hùn.
Àwọn Alimi.
Kó tó di pé ń bá wa gbé.
Ní ló parí ìjà.
Ìgbà tó wá kú ní àwọn bàbá wa sọ pé wọn ò gbọ́dọ̀ sìnkú rẹ̀ gbòòrò sọ̀rọ̀ àjòjì ni. Wọ́n á gbé lọ bìkan ní àkúnlẹ̀ mu. Igi bàrà tí bàbá wa gbé máa lọ́ọ̀gẹ́gùn fáwọn kìnìún, àwọn ẹran ńláńlá.
Ẹ wọ́n gbọ́.
Ibi igi ni wọ́n gbé lọ tí wọ́n wá gbé lọ sí ní wọ́n ń pè ní bàrà. Igi bàrà.
Now, ẹ rí i pé tí wọ́n bá fẹ́ sin Aláàfin, wọ́n á ní wọ́n lọ sin sí bàrà. Kí ni ìtumọ̀ bàrà? Kí là ń pè ní bàrà? Igi bàrà. Now, ibi tí igi ọ̀hún wà ni wọ́n ní kí wọ́n rè sin Àtìbà sí. Bí àjòjì ní ẹ̀ gbọ́dọ̀ sin sí gbòòrò. Àjòjì ní ẹ gbọ́dọ̀ sin sí gbòòrò. Ẹ bàràbàrà Ẹ̀gúsí ni, ẹ̀gúsí ni, ẹ̀gúsí wọ́n ń pè ń bàrà. So ṣe mọ̀ wípé n tá ń pè lẹ́gúsí máa ń sokùn, ó sì máa ń dàbí agbè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni igi sogbá náà dàbí agbè, ńlá fi pé ìtàkùn tó sogbá ńlọ so agbè ló so légédé. So now wọ́n wá ní kán rèé sí sẹ́yìn odi ìlú nù gbóǹlé adẹ́tẹ̀, kì í sọmọ lẹ̀ yìí, ẹ̀ lè sín lẹ̀ yìí, ẹ̀ lè sín nù ìlú yìí, ẹgbẹ́ rìn jìnnà sí gbóréré. Níbi tí wọ́n sin Àtìbà sí ni wọ́n wá pè ní igi yẹn lọ́jọ́ kan máa pè bẹ́ẹ̀ ń bàrà. Àwọn Ọ̀yọ́ wá ń ṣe é níṣe bí ẹni pé àwọn fún un lórúkọ kan tó special ńlọ́jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí i pé ìtàn ọba nǹkan jẹ́ ìtàn tó nǹkan ṣe ni. Gbogbo irọ́ tí wọ́n pa, ìhàlẹ̀ tán ha, kàrámọ̀ tí wọ́n ka, gbogbo ẹ̀ náà la padà ń tú jáde yìí. Ẹ̀já gbọ́ wájú díẹ̀ sí i.
Bàrà ní igi bàrà ní ẹ bá sọ di bàrà bẹ́ẹ̀ wọ́n máa gbókò àwọn Aláàfin lọ. Igi ńlá lọ́wọ́ àbẹ́ ń gbà wọn. Bàbá wa ń pè ní àpapọ̀ kò sí gbòòrò. Olùtọ́gbẹ́ táwọn ẹranko ńláńlá wà máa mu ní wọ́n pè ní àkúnlẹ̀ mu. Ojú odò yẹn sì wà bẹ́ẹ̀ dì sí. Ọ wà bẹ́ẹ̀. Ó ṣe wá rí lọ́hùn àwọn aláhoro mẹ́.
Odò àkúnlẹ̀mú, kí nìdí tí wọ́n fi ń pè ní àkúnlẹ̀mú? Ṣé kí n fi ṣe, ṣé kí n rẹ́yìn tí ó sáré dáhùn kí n fún un ní ẹ̀bùn? Èèyàn gbọ́dọ̀ mọ́ mú, èèyàn gbọ́dọ̀ mọ́ mọ́ nà ó. Àwọn omi kan ń bẹ láyé àtijọ́ tó yẹ pé tá a bá fẹ́ mú, a máa kúnlẹ̀, a wà fomi, a wà fọwọ́ bù ú báyìí, náà fi ń pè ní àkúnlẹ̀ mu lọ́yọ̀ọ́. Nke àwọn aláhoro, bó làwọn aláhoro ṣe jẹ́, ìdí tó fi yẹ kí wọ́n dádé tínú fi ń bí Ọ̀yọ́. Ẹ rí i pé mo sọ ń jò ní, mo ní àwọn tí wọ́n ń pè láláhoro kì í ṣe pé wọ́n tẹ̀lé Àtìbà débẹ̀, àwọn náà wá síbẹ̀ láàyè ọ̀tọ̀ fúnra lára wọn. Bóyá ogun lé wọn, bóyá nǹkan kan ló lé wọn bí wọ́n ti ń bọ̀ ni wọ́n fi dé ọ̀já náà fi dúró. Ẹ gbọ́ báwọn aláhoro ṣe dé.
11 ló wà.
Aláhoro 11.
Wọ́n bọ́jà kúlù ẹ̀ tí wọ́n sì wà bẹ́ẹ̀ dì sí, tí wọ́n bẹ̀ tí wọ́n padà wọ́n ní ahoro wọn títí èdì sí, ahoro ẹnìkan kan wọn ò tú. Nínú wọn ní elépèsèkè, alákèétàn, olójóǹgbò, ẹlẹ́sìn ẹlẹ̀.
Akéètàn yìí, Àtìbá kọ́kọ́ gbó ń bẹ̀ o ńgbà tí ń bọ̀ ní Ọ̀já.
Àgùọ, onídòdẹ, alápá, ajága. Bí kinní wọn sì rí lọ́nu, àwọn 11 ni, àwọn 11 sì ń bẹ jì sí i. A sì fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan lọ́yọ̀ọ́ yìí, nílùú àgọ́ ọ̀já yìí, a fún kálukú wọn ládùúgbò kọ̀ọ̀kan. Aláàfin ò kó wọn lógun wá lù yìí o. Rárá, òkú àwọn ológun wá ìlú kálukú tí bàbá wọn ti tẹ̀ tó ti jáwúro, wọn sì wà bẹ́ẹ̀ tẹ̀ dùn ní. Wọn ò sì ta wá lẹ́nu tẹ̀ dùn ní. Lẹ́yìn èyí hùn, àwa bá Ìsẹ́yìn, a bá wọn pààlà lólóògùn, a bá Oníkòyí pààlà, ọba Oníkòyí a bá pààlà, a sì gbogbo mọ̀ sọ pààlà lódù ọba. Aláàfin náà ló jẹ́ wọn gbàdé pẹ̀bà pẹ̀bà kọ́lá gbéjọ pààlà.
Now, ẹ rí i pé mo sọ lánàá àbí jẹta àná náà ni tí mo ní God bless you, big mummy, mi ò ní wáyé tì mà, tí mo ní Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ claim pa àwọn ní Ọ̀já, tí mo fi ń ṣàlàyé pé distance yẹn pọ̀ síra wọn, pé ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, ok, God bless you sir, wọ́n lánàá ni wípé Ògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ claim Ọ̀já ní yàyà distance yẹn, pé ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú náà ni wọ́n máa rọ ọmọbì kan pé wọ́n lè pélé àwọn ló débẹ̀. Ẹ̀gbọ́n gbà tí mo ṣàlàyé bẹ́ẹ̀ lánàá. Now, wọ́n bá Ògbómọ̀ṣọ́ pààlà ni, odò ọba ní àlà wọn ti máa bẹ̀rẹ̀, because ẹ bá wo dáadáa, láyé àtijọ́, odò la fi sàlà. Bílùú kan bá ti dódò, Wọ́n sọ pé kọ́ mọ̀ mú kọjá odò, ìlú mi ó mú dé bí láti bí yóò mú dódò, ìlú bẹ́ẹ̀ ó mú dé dódò láti bẹ̀ yẹn. Bọ́n ṣe gb'Ògbómọ̀ṣọ́ pààlà nìyẹn. Wọ́n lálàáfin yìí ló jẹ́ kí wọ́n mú dé Pẹ́bà, that is láti súnmọ́ Ọ̀yọ́ díẹ̀ sí i. Pálàfin lọ́fàá.
Wọ́n sọ fún Ògbómọ̀ṣọ́, àwọn wà sókè odò tọ̀hún, àwa wà sí òkè odò sí ọ̀nà lẹ́ní níbi tí a gbéjọ pààlà, a sì bá láwẹ́ pààlà. Abálákímọ̀ ní pààlà.
Báláwẹ́ pààlà.
Abákígbé òlọ́ra pààlà, abólójóǹgbòdú pààlà.
Ńgbà tí wọ́n bá bá láwẹ́ pààlà ẹ́, Mr. Tunde Okoli, God bless you, baba. Ńgbà tí wọ́n bá bá aláwẹ́ pààlà, tí wọ́n bá lákínmọ̀ọ́rìn pààlà, tí wọ́n bá Ìlọ́ra pààlà, ń bo wá nílẹ̀ Aláàfin bẹ̀ wọn? Where is ilẹ̀ Aláàfin? Because lókè ń bí, tá a bá lọ Ògbómọ̀ṣọ́, wọ́n bá Ògbómọ̀ṣọ́ pààlà, àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́wọ́ ọ̀tún, wọ́n bá Láwẹ́ pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ wọ́n bá ń bí báyìí, wọ́n bá Lákínmọ̀ọ́rìn pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bí, wọ́n bá Ìlọ́ra pààlà. Lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ yẹn, wọ́n bá Ìsẹ́yìn pààlà. Ń bo wá nílé Ọ̀yọ́ níbẹ̀? Ìdáhùn yẹn fún àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n sọ wípé portion kékeré níbi tán pè ní Ọ̀já, pé Aláàfin ló nílẹ̀ rẹ̀. Ẹni tí ò nílẹ̀ ò kì í nílẹ̀. Ẹni ó sàtìpó ń bì kan kì í nílẹ̀. Àfìjàgbalẹ̀ wọn máa ń perú wọn. But unfortunately, ayé ò tí ì jìnnà títí tó ti ṣẹlẹ̀. So ìtàn yẹn sì fresh, unlike ìtàn 13th century, 14th century, 15th century, 12th century, 11th century tá a lè sọ pàtó, tọ́jà pé tí wọ́n rọ́lẹ̀ fún wa là ń rọ́. Ọ̀rọ̀ 19th century ó súnmọ́ wa ń bí bí ìsun ọrùn. So àkọsílẹ̀ ti wà láti gbogbo gbà yẹn, before gbogbo gbà yẹn àkọsílẹ̀ ti wà, kò sábà sí tó nù. And from generation to generation lọ́jà ni wọ́n ń sọ̀tàn ìran wọn fúnra wọn. Bàbá yìí sound gan. First day tí mo kọ́ bá wọn sọ̀rọ̀, mo mọ̀ pé bàbá yìí sound gan. Wọ́n láwọn nìkan làwọn pursue ẹjọ́ gbọ́n ṣe pa, kí lorúkọ ẹ̀, àmúdọ́ Ọlọ́run ò ṣe bí àṣìpa tó last tán fi láwọn ò dá sípa mọ́. Bàbá yìí wà ń bẹ̀ ńgbà tí wọ́n pa sípa. Ẹ máa gbọ́dọ̀ síwájú, àṣírí àṣírí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́fẹ́ nu mi sọ.
Ẹ dákun bàbá wa, kó tó di pé ẹ máa sọ síwájú, ẹ dákun, ìbáṣepọ̀ ló wà láàrin Alágọ̀ Ọ̀já àti Òjòǹgbòdú, tá tiẹ̀ làgbà tá lẹ̀gbọ́n?
Pẹ̀lú bó ṣe rí ìyá wa ni ọ̀já ni jíṣẹ́ ìjọjà ni pé ìlú ogun ní ìlú Àgọ́ Ọ̀já yìí, káwọn èèyàn máa wá. Àwọn oúnjẹ yìí ní gbàgbé kọlu tí wọ́n máa wá síbẹ̀ wá jùlọ ogun lọ́dọ̀ bàbá aláwa, torí jagunjagun lọ̀já, àgbẹ̀ sì tún.
Ok, ó kù kan n gbọ́dọ̀ mọ́ play ẹ.
Ọlọ́run ṣe bàbá yẹn ló ní làákàrè púpọ̀.
Ok, now, ta ni wọ́n ń sọ nípa rẹ̀ nínú àwọn Ọ̀yọ́mèsì? Ah, ọ̀rọ̀ kan náà ń bẹ tó yẹ kí n lò nínú àwọn Ọ̀yọ́mèsì. Wọ́n máa ń sọ pé Baṣọ̀run làgbà. Bàbá Alágọ̀ Ọ̀já sọ wípé Baṣọ̀run ti pé àwọn láìmọye gbà. Baṣọ̀run ò ṣe wọ́n ń bi, kò ṣe wọ́n ń jàǹbá, àtúnṣe ni Baṣọ̀run ń wá. Ẹ jẹ́ kí bàbá Alágọ̀ Ọ̀já fúnra lára wọn kí wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ wa máa ń tó ṣẹlẹ̀.
Ẹ ṣe, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé bàbá tó wà lórí oyè ipò Baṣọ̀run lónìí, Ọlọ́run ṣe bàbá yẹn ló ní làákàyè.
Ok, I should put my account.
Ó ṣe ló ń làákàyè, ó ṣe lẹ́ni tí máa wo sàkún ọjọ́ iwájú sẹ́yìn ilé ìbò máa ń pè ní philosopher, ẹni tó bá lè wòye ọjọ́ iwájú. Oníkàwọn èèyàn lọ wá kí mi.
Philosopher bírú wa.
Ó sì ní kí wọ́n gba phone number mi bọ̀ kó n fẹ́ máa pè mí, ó sì fún wọn.
Mr. Adetoye, God bless you, sir.
08038476128. Ó sì fi ń pè mí. Wọ́n wá ń sọ fún mi wípé èmi ń kọ́ kí n jájọ jókòó àlòkù díẹ̀, kí n jájọ jókòó àlòkù díẹ̀.
Ó pè mí bí ìgbà keje, màá sọ fún mi, èmi yóò lè jọ jókòó. Tó o bá fẹ́ ká jọ jókòó, lọ́dọ̀ bàbá tí wọ́n ń pè ní IGS Ajíbọ́lá Àfọ̀njá, kó o sì lọ́dọ̀ Chief Imam Ọ̀yọ́. Táwọn bá ti pè mí, màá dá wọn lò. Bàbá yẹn sì ṣe bẹ́ẹ̀, ọlọ́dọ̀ Ajíbọ́lá Àfọ̀njá, wọ́n sì pè mí gbòde bẹ́ẹ̀, wọ́n tẹ́ bá pè mí, máa dá yín lọ. Ó sì lọ́dọ̀ Chief Imam, ọwọ́ ránṣẹ́ pé Chief Imam ń bọ̀ padà délé. Chief Imam sì rán àwọn ìmáàmù méje wá sọ́dọ̀ mi bí báyìí. Nínú wọn ni lèmáàmù ilé oko, lèmáàmù ilé àyàn, lèmáàmù ilé dáúdù bíi náà, lèmáàmù ilé ẹ̀kẹrin, lèmáàmù ní Ẹlẹ́yẹlé. Ó sì rán wọn wá sí bí báyìí, tí wọn wá bá mi, àti ilé ajẹ́ àti lèmáàmù ilé ajẹ́, ó sì rán wọn wá sí bí báyìí náà. Gbàmú tiẹ̀ kọ́ lé mi, kí ni àwa ní mọ́ ọlọ́mọ mọ̀já ló tiẹ̀ ká ní ọ̀jẹ̀ fún àwọn èèyàn kan rí kan rí ni lọ́wọ́ ní lèmáàmù lọ́rùn àwọn sí mi. Pépà sọ̀hún lọ́rán lèmáàmù sí mi, wọ́n fẹ́ rí mi ni mo ti gbọ́. Ìyẹn sọ fún lèmáàmù pé tí wọ́n bá pè mí, máa dá wọn ló. Nígbà lálẹ́ náà, wọ́n lọ bí aago 9 ní ọlọ́ọ̀dọ́ lèmáàmù lọ fún lábọ̀ padà. Inú lèmáàmù dùn. Nígbà lè mọ́tọ́ káṣùbà àtùkù náà ti délé ẹgbẹ̀sì. Ẹgbẹ̀sì wá pè mí láti bẹ̀ pé tọ̀, bàbá wa o, Chief Imam ti wà lọ́dún báyìí. Nítorí màá fún àwọn ní ààyè pé ká fi jọ ríra nítorí bá di lọ́la. Mo sì dárò ọjọ́ kejì, mo lọ síbẹ̀, mo lọ sílẹ̀ ẹgbẹ̀sì àti bá Chief Imam àtàwọn ìmáàmù tí wọ́n ti pọ̀ lọ́rẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn CAN náà wá bẹ́ẹ̀. Àwọn débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fún mi wàásù pé ọmọ onílù ò ní fẹ́ kí ìlú yìí ó bàjẹ́. Èmi kì í dákun kì í má jẹ́ kí ìlú yìí ó bàjẹ́, kí n jẹ́ ká bẹ̀rẹ̀ àtúnṣe lórí ẹ̀. Mo ní ẹni táwa ń bá jà ti kú. Ẹ lè gbọ́ pé agbọ́yọ̀ mèsì kan, a lè gbọ́ pé abú àwọn olówó kan, ẹ lè gbọ́ pé abọ́tọ̀kù lùlù kan, torí pé tọ́pa bàbá wa làwa fẹ́, ṣùgbọ́n gbọ́dọ̀ ti pa eléyìí náà padà.
Can you imagine? Wọ́n ní bàbá Basọ̀run, wọ́n pe àwọn pé káwọn wọ́nà àbáyọ, káwọn parí aáwọ̀ tí ń bẹ láàrin Ọ̀já àti Àgọ́ Ọ̀já àti Ọ̀yọ́. Àwọn wá láwọn ò lè rí bàbá Basọ̀run nìkan, àwọn ò lè dá Basọ̀run rí, àfi táwọn bá rí bàbá tí wọ́n dárúkọ yẹn àti Mr. Emmanuel Ọjọ́lọ́lá, God bless you, sir, àti bàbá Chief Imam àbí bàbá imam, pé ìgbà yẹn làwọn ò tó attend sí wọn. Ìgbà táwọn débẹ̀, wọn ló nílùú òǹfẹ́ ó tú. Kí ni tá a ṣe tọrọ yóò fi yanjú? Àwọn wá jẹ́ kó yé wọn wípé àwọn ọ̀bẹ nìkankan jà, bẹ́ẹ̀ làwọn ọ̀bẹ nìkankan ní gbólóhùn asọ̀. Wọn pé tí n bá ti dórí ètò báyìí, ara máa ń kan àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n bá ti wà lọ́nláìn. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn ò ní sọ̀rọ̀ ni. Wọ́n mọ̀ wípé èpè tó rìn òwò làwọn máa gbọ́ ni ò ní jẹ́ kán sọ̀rọ̀, ṣùgbọ́n nú ń bí wọn, ara ń kan wọ́n. Gbogbo tí wọ́n post ni mò ń rí. Ikú tí ọkàn pajá ní fa wọn mú ẹkùn tí wọ́n ní kó lọ mú wá láàyè kọ́ wá ìbọrí. Gbogbo ràkàtì àtàn ṣe wàhálà tán ń fà tán ń send threatening nìkan, threatening mi lálẹ́ yìí, mo yà block ẹ̀, mo tún report kìíní ẹ̀. Ó ń threatening mi, ó ti kọ́kọ́ pè mí, pè mí, pè mí. I was like, kílẹ̀ ni ń pè mí fún? Mo wá send message sí pé, "What's the reason for this call?" Ló bá ní, "Why can't you pick, you coward?" I was like, "Coward lórí kíni? Sẹ́mi àti ẹjọ́ ṣé mò ń bá àyàn jà ní ká tó sọ pé mo sá lọ fún jà? Èwo ni coward bẹ̀? Ẹ̀yin ni coward, because tẹ́ ẹ̀ bá ń ṣe coward ni, ìtàn là ń sọ. Eléyìí tí à ń sọ nísìnyí, ìtàn ni ntí ò yé ọ̀pọ̀lọpọ̀ nu wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní bàbá yìí ń tàn mọ́lẹ̀ sí. Bójú àlejò tóbi jù bẹ́ẹ̀ lọ, kò lè ríran ju onílé lọ, kò lè ríran tó nílé. So kò sẹ́ni tí mọ̀nà gbàjọ́ lọ́gbà lọ, kò sẹ́ni tí mọ̀lú tú bí onílùú. So gbogbo nǹkan yìí yóò wà on record ní n tá n sáwà ń ṣe ń tiwa nu, yóò wà on record so that àwọn rọ́tẹ̀yìn tí ń pa sẹ́yìn yóò lè máa kanta ẹ̀. Reason tèmi fi ń ṣe nìyẹn.
Because mo gbọ́ngbà tọ́rẹ̀ mi Ajàmbàdàn sọ̀rọ̀ pé àwọn kan sà ń fẹ́ kí Ọ̀yọ́ wó, kọ́yọ̀ wó. I was like, ta ló fẹ́ kọ́yọ̀ wó? Tọ́yọ̀ bá wó, kí la fẹ́ fi wíwọ́ ẹ̀ ṣe? Ṣé block ẹ̀ ní ọkàn mi ni, àbí kí ni mo fẹ́ mú bẹ̀ tó bá wó? N tá à ń sọ fún yín ni pé kẹ́ ẹ change style. Ayé ti kúrò láyé empire. Bẹ́ẹ̀ bá sì fẹ́ sunkún empire, ẹ sún lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má mọ̀ sọ pé yín ni olórí aládé tàbẹ́yìn lẹ ju àwọn tó kù lọ, tàbí gbogbo ọba lọ́gbọ́dọ̀ tẹríba fún yín torí bẹ́ẹ̀ ti tọ̀yọ́ wá, torí pálàfin ti jọba, a gbọ́dọ̀ sùn mọ́ nílé wa. Ó ti di pọ́yọ́ ló nílé, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló ní gbọ́, Ọ̀yọ́ ló làwọ̀, Ọ̀yọ́ ló ní gbọ́, Ọ̀yọ́ ló ní ju, Ọ̀yọ́ ló lọ̀bẹ, Ọ̀yọ́ ló la Amẹ́ríkà, Ọ̀yọ́ ló ní London, Ọ̀yọ́ ló ní gbogbo lẹ̀. So n táwa ń sọ fún pé kẹ́ correct nìyẹn. Bẹ́ẹ̀ bá ti correct ẹ̀, kò sógun mọ́kànsán tẹ̀ mọ́ bí orin eléré. Làlàáfíà bá jọba ní kálukú bá ń ṣe tiẹ̀ ní mẹ̀lọmẹ̀lọ. And again, gbogbo rádàdà tẹ̀ ń ṣe lórí social media wọn, ẹ stop ẹ̀. Làwa náà bá stop tọ̀dọ̀ wa. Àwọn ò tiẹ̀ ṣe rádàdà, ẹ̀yin lẹ́ ń ṣe rádàdà. Rádàdà tẹ̀yin ṣe ló ń prompt wa táwa fi wá ń sọ̀tàn. So kẹ́ ẹ take it easy. Ah, no now, ṣé tọ̀yọ́ bá ṣubú, kí ni tó fẹ́ jẹ́ dùnú wa ń bẹ̀? Kò sí. Ẹ̀yin la kéèrè igi yóò bìlà. Ẹja gbọ́rọ̀ lẹ́nu bàbá wa alágọ̀ ọ̀jájàre. Èmi ti yọ tí mo fẹ́ yọ already o.
Mo níjà kan tá a lè jà mọ́ lù yìí o. Bàṣẹ à ń bẹ̀rẹ̀.
Wọ́n ní ẹni táwọn ń bá jà ó ti kú. Ńgbà tó dẹ̀ ti kú, àwọn ti believe pé ó ti balance equation, pé ẹni tó pa bàbá àwọn ń làwọn ń bá jà. Ńgbà tẹ́ ń tó pa bàbá àwọn náà sì ti kú, ta ló wá pa bàbá àwọn? Èmi ò mọ̀ o. Bọ́yá ẹ̀yin náà mọ̀ o, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n wọ́n lẹ́ni tó pa bàbá àwọn ti kú. Ńgbà tó ti kú bẹ́ẹ̀ yẹn nísìn, àwọn ọ̀bẹ nìkan kan jà lọ́yọ̀ọ́ mọ́. Ní táwọn sàǹfẹ́ nípa àwọn fẹ́ dádé, wọ́n sì ti dé báyìí, wọ́n ti dé báyìí. Kọ́lọ̀ ń jẹ́ kó pẹ́ lórí wọn ni lágbára Ọlọ́run, wọ́n tẹ̀lé ọ̀hún pẹ́.
Láàrin ara wa, a ti ṣèpàdé bí ìgbà márùn. Ẹlẹ́ẹ̀kẹta tá a máa ṣe ní ránṣẹ́ pé bá sọ torí ìjọba kan sọ fún pé alága ọ̀jà wà ní o, chief imam náà ó ṣe kó wọ́n máa bọ̀ mọ́ ní wọ́n ti wà. Àwọn ó pè, wọ́n sì fa níjọ́ kejì, wọ́n sì gbó náà wá, àwa náà sì lọ. Èmi ò bí bá sọ ti jẹ́ pé ìmọ̀ rí ìrírí olóòrè mi náà rí, kò sì ní èmi náà rí ọ̀tí ìjọ tó ta pàdé tí n sọ pé ha.
Can you imagine? Tí bàbá yìí fi wà lọ́yọ̀ọ́ tán fi dàgbà tó báyìí, wọn mọ Basọ̀run rí, Basọ̀run náà rí wọn rí. Kẹ́nìkan wá sọ pé ẹnìkan wà lẹ́yìn ìṣubú ẹnìkan, kálukú ń bá ṣe tiẹ̀, kálukú ń bá tiẹ̀ lọ. Bẹ́yìn ọ̀bá ṣe nǹkan tẹ́ ẹ̀ bá kọjá àyè, kò sí ní táwa yọ sọ. Ọ̀tọ̀ ní nǹkan tá a bá máa sọ nísìn. Ẹ̀ lè stop mi láti máa ṣe program everyday. Mo ṣe program mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Some people were like, "Àkàndá, ó yẹ kó o ti tú kánná lẹ́yìn Ọ̀yọ́." Ìkànnà wo mo fi sẹ́yìn wọn? Tà ń fi ìkànnà sẹ́yìn wọn? Àwọn nìkan tú ìkànnà lẹ́yìn ara wọn. Àwọn náà ń rojọ́ kọ́tà dọ̀tí lórí social media. Tí ẹ bá rí nǹkan kọ nípa òní lónìí, kò sí máa kà ní. Gbogbo oríṣiríṣi nǹkan náà ń kọ, gbogbo ibi tọ́ ní ti gbogbo ẹ̀ la máa bá wọn tú jáde. Gbogbo ẹ̀ mi wà ní dáín lóhùn, kí n má dáín lóhùn, kí n kán yín ń dáín lóhùn. Gbogbo ẹ̀ ní fún yín lésì. Àti bàbá yín tí ń bá yín sọ̀tàn pé Àtìbá kọ́lé sí Ilé Ifẹ̀, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́.
Ọmọ pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ báyìí, àsìkò ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀, ṣùgbọ́n bí ẹni àbáṣọ ti kú yìí nísìn, àwa ti forget.
Ẹni tá a bá fẹ́ sọ ti kú.
Wọ́n á lọ́dà èmi àti bá sọ ká lọ sí ìpàdé, ká sì wá bá wọn, ká sì lọ́jọ́ sí ìpàdé gbọ́lọ́ ilé ẹ̀, àjọ sọ̀rọ̀ nítorí a sì padà lọ fún àwọn ìlú lábọ̀, ó sì lọ́dà jọ wọn ní.
Mr. Kini, Mr. Alabisola, ẹ ṣọ́ra yín o. Please, who pààyàn their father? Èmi ò mọ̀, èmi ò mọ̀ o. Okay, so ẹ ṣọ́ra yín o. Èmi wá ní ẹnu mi lẹ́tì gbọ́ pé ìyá baálẹ̀ lálùbáríkà lálùbá ìyá change ìyá baálẹ̀ láàjẹ́ irọ́ o. Ẹ wà gbọ́ yẹn lẹ́nu mi, lálùbáríkà lálùbáríkà. Ẹ̀yin náà máa túmọ̀ ẹ̀sọ́kàn ara yín. Ta ló pa bàbá wọn?
Ká lọ́jọ́ pàdé òun lọ́kẹ̀rin ni mo tó lọ ọ̀dọ̀ bá sọ pẹ̀lú àwọn èèyàn dájọ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wọ́pọ̀.
Ẹ tó pè mí, ẹ má ti pè mí o.
Lábọ̀.
Ẹ jọ̀ọ́ o.
Kò sí ogun mọ́kànsọ́tẹ̀ máa o àti ìdá gbogbo ẹ̀. Báṣọ wa ló ń fẹ́ wá sọ́dọ̀ mi náà níhìn, máa ní kó mú sùúrù pé màá fún ní déètì ọjọ́ tí ó wà. Gbàtí mo wá bá wọn olóyè mi, àjọ fikùn lóko, àwọn ìdílé wa kíní kejì kẹta, àjọ fikùn lóko lórí níta bá kó ń pàdé lọ́hùn pé ṣé ká máa bá pàdé yìí lọ àbí á máa bá lọ mọ́. Wọ́n sì ní a wọ́n fún mi gbọ́ àdìpé ká máa bá lọ, ìpàdé àlàáfíà ni. Ẹ̀yìn ìgbà mo wá pè àwọn ìlú mi náà tọ́jú ìlú àgọ́ ọ̀já yìí, mo bá wọn náà sì pàdé, mo fún wọn lábọ̀ tá a sí wọn náà sì lọ́dún bá wọn ọ̀dà kágbá àlàáfíà láyé. Gbala wa ṣẹ̀ṣẹ̀ fún Basọ ní ọjọ́ 10 oṣù kẹsàn-án tá a lò parí, ọjọ́ 10 jẹjọ Sátọ̀dé àbẹ́rẹ́ àlàmísì tiẹ̀ ní sátọ̀ àsàfùmọ́ lọ́jọ́ wọn lọ lágbára lọ́lọ́ àwọn bọ̀lá aago 12. Àwa náà tí a sọ fún gbogbo àwọn èèyàn wa, wọ́n ti kólù jáde, kó gbogbo ẹ̀ jáde, làwa lọ pàdé ẹ̀ lábùkù bẹ́ẹ̀ àti bẹ̀rẹ̀ àtúnjọ gbó wáyé làwa fi tuntun kù sí àtàtì bàbá síbẹ̀ àtà síbẹ̀, àwọn èèyàn tó lọ rẹ̀gẹ̀dẹ̀ ń ta. Àná ni bàbá tó sọ fún mi pé irú èèyàn tó rí yìí, pé èèyàn bá tún lọ Mọ́kà ló kù. Àwọn ò rí.
Now, ẹ má jẹun ẹni tí ń pè mí, ẹjọ́ ẹ torí ẹ lọ́run, mo fọlọ́n bẹ̀yẹn, wọ́n ti pè mí. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ tá a fẹ́ sọ tán. Bàbá ní n tí wọ́n ń sọ ní kúkúrú èdè ni pé ìpàdé àlàáfíà tí àwọn Baṣọ̀run Ọ̀yọ́ pè, kẹ́ lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì ni wọ́n jẹ́ olùfẹ́ àlàáfíà. Wọn ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ jọ̀gbọ̀n, wọ́n fẹ́ àlàáfíà. Ok, now, nbi tẹ́mi ń lọ tí mo fẹ́ mú jáde ń bẹ̀, àkọ́kọ́, ògbìngbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yájẹ, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ tú dànù. Kò rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́kùlé yájẹ, ó tún tú dànù. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan torí pé lójú ẹsẹ̀ ń bẹ̀ ló yẹ kí Àtìbá ó ti bínú, kó ti falẹ̀ ya, kó ti pa ẹlẹ́bú. No, pé wọ́n ẹsẹ̀ tán ẹlẹ́bú lọ síbì kan lọ rèé yánkè yẹn, eléyìí ò kì í ṣe torí àgbàdo tí ó bẹ́, kì í ṣe torí àgbàdo tó tú dànù. So ẹ̀yin Ọ̀yọ́, ẹ má kiri ayé bẹ́ẹ̀ mọ́ pé ògbìngbàdo ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé kò wọ́ọ̀kì mọ́ látòní lọ. Ǹjọ́ tẹ bá tó pera yín bẹ́ẹ̀, àbùkù àtẹ̀tẹ́ ló kù ńbẹ̀. Gbìyà àmọ̀ sọ fún pé ìgbàdo ọ̀ràn tẹ́lẹ̀ gbìn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé, ẹ̀kùlé ọ̀já lẹ́gbìn sí, àbúrò ọ̀já ẹlẹ́bú ó sì tú dànù. So ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yájẹ, ìwọ̀n wọ́ọ̀kì kò dẹ̀ gbọ́dọ̀ tú dànù. Ẹlẹ́kùlé gan lè mọ̀ yájẹ, ọ̀rà ń gbé kọ̀ yájẹ, àdá ló mú ọkàn bẹ́ńbẹ̀kúbẹ̀ dànù, ó rún gbogbo ẹ̀ dànù, ó bá ń gé gbogbo ẹ̀ ń gèkúgé ẹ̀hẹ́n. So pé ogun gbadó ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé òun, ẹjọ́ torí ọlọ́ọ̀ má jẹ́ kó tẹnu yín jáde mọ́, kò sínú oríkì yín mọ́. Ẹgbìn gbadó ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé lóòótọ́, ẹlẹ́kùlé sì bẹ̀ dànù. Àbí kì í ṣe gbàdo ọ̀ràn gan, ìgbàdo tẹ́ fẹ́ ya jẹ nígbà yìí ṣe pé ẹ fẹ́ fi ṣoògùn, ẹ̀yin lẹ sọ́ dìgbàdo ọ̀ràn bóyá later. Then ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ mú jáde ń bẹ̀rẹ̀ wípé ńgbà tẹ́ sọ wípé Aláàfin ló ní àṣẹ lẹ́nu, Aláàfin gangan ò láṣẹ lẹ́nu. Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ò ní pé àwọn èèyàn kan, òǹpìtàn kárọ́kì kan sọ wípé kí Aláàfin ó wá sílé Ifẹ̀ kó wá gbadà àṣẹ kó lè bá àláṣẹ lẹ́nu. Lára àwọn ọmọ Ọ̀yọ́ náà sọ bẹ́ẹ̀. Màá pick ẹ̀ jáde fún yín, fídíò wọn màá pick ẹ̀ jáde fún yín. Bàbá tí mo ń ké fatafata tó wà láti mo ń ké fatafata ń jò ní ọ̀sọ́ ikú ọwọ́ olúkúgbó lolúkúgbó fi polúkúgbó. Ẹ mọ̀dí tán fi ń kiri Ṣàngó lòòsà tí ibú rẹ̀ sanwó ìwọ̀n ẹni, Ọ̀yọ́ lòòsà tí ibú rẹ̀ sanwó ìwọ̀n báyìí. Fúnra lára yín náà lẹ́ ń para yín, fúnra lára yín náà lẹ́ ń sinra yín, fúnra lára yín náà lẹ́sẹ̀ yín yọ ọ́ ta, fúnra lára yín náà ni, because ẹ̀yin lẹ́ ń create nta ń sọ unknowingly. Yorùbá ní tá bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni ẹ̀bí la jẹ́, torí pé kórìíra Ọ̀ọ̀ni ìyẹn ju lọ ẹníjọ́ kan ni ìjọ́ kan yẹ ìríra mọ́, torí pọ̀ ní wà lókè, torí pọ̀ ní ń gbayì, torí pọ̀ ní ń gbẹ̀yẹ. Odidi ilé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n fún Ọ̀ọ̀ni ní standing ovation. Ẹ jẹ́ kálàfin náà lọ bẹ̀ kó náà lọ gba standing ovation. Wọ́n respect Ọ̀ọ̀ni throughout the world. You can work your way towards that too.
Yes, ngbà mo ráwọn ẹgbẹ́ mi tí wọ́n ní rédíò, kàkà tí ń fi máa sọ̀rọ̀ wọn láì da, kí wọ́n á sọ pé ẹ àbẹ́ ẹ̀rọ Oríyọmí Hamzat, àbẹ́ ẹ̀rí kinní kan, whoever tó bá sọ̀rọ̀ Oríyọmí lọ́dọ̀ mi, tí mo máa ń sọ fún ọ ni pé whatever tó Oríyọmí bá ní lónìí, ó deserve ẹ̀. He has worked for it, he suffer for it. So instead tí ń fi máa bá àwọn bàjẹ́ lẹ́yìn ní ẹ àbẹ́ ẹ̀rí nǹkan, àbẹ́ ẹ̀ ṣe gbá, no, èmi náà tap nínú dream ẹgbẹ́ yóò wù èmi náà láti lè èmi náà fẹ́ ní rédíò. So that is it. Irú owó téèyàn máa ń jẹ nìyẹn. Ní ṣe pé ká máa gbìyànjú láti fẹ́ ń tọ́ wà lókè wálẹ̀, ìwọ náà lè gòkè. Ẹni tó ṣe báyìí tó ní kọ́mọlàkejì ọmọ kọjá, náà ní kó lójú kan. N ti ń sọ̀yọ́nu ẹ fẹ́ kẹ́lòmíì ọ̀kọjá lára yín, ẹ̀yin náà wàá kó lójú kan. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ramusua nínú nbá àfa kan lọ́jáde ń jò ní tó ní ká dárúkọ olówó tí ń bẹ lọ́yọ̀ọ́ tó lè bọ́ọ̀yàn tàbí tó lè ṣe èèyàn 100 lóore, ká dárúkọ àwọn èèyàn tó lè ṣe èèyàn 100 lóore tàbí tán nílé iṣẹ́ tán lè gbàyàn 100 sí lọ́yọ̀ọ́. Ó ní kò sí. Sọ ẹ̀yin tẹ́ ẹ̀ lè lọ sílé Ifẹ̀ láti lọ gba idà àṣẹ, ẹ̀ ń lọ sí Ìlọrin láti lọ gba àṣẹ lẹ́nu emir. Ó wà very very unfortunate. Ńjọ́ t'Aláàfin lọ sí Ìlọrin torí èkí emir, àkọ́kọ́ ni pé emir ò dìde láti welcome ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò sí ceremony kankan láti welcome ẹ̀. Láìkọjọ́ t'Aláàfin ń bọ̀ lówùkúta bí ìrì gbogbo ẹ̀ mo wọ́ mo sáwà ń bi tó wùkúta more than 3 hours la fi expect Aláàfin. Ọba tí ń bẹ lówùkúta lé 50, tí kábíyèsí olówùkúta, Ọba Adékúnlé Òyelùdé Màkàmà Tẹ́gbòsùn the third, kábíyèsí kádé ọpẹ́ lórí ẹni yìí ní ẹni tẹ́ngbà kọ̀ọ̀kan, tí kábíyèsí ti invite pé kán wá bá wọn welcome Aláàfin. Ó wà very very memorable, historical and cultural. Wọ́n ti má gbòdání tí wọ́n pa sílẹ̀ tí Aláàfin ọ̀tẹ̀gẹ̀ rẹ̀ wọlé. Is there anything historical than that? Gbogbo àwọn ọba yẹn ti wá tò sẹ́nu ọ̀nà láti welcome Aláàfin. Kò sírú àpọ́nlé bẹ́ẹ̀ nílọrin. Aláàfin kọ́kọ́ fẹ́ takú sínú mọ́tò, kò fẹ́ bọ́ọ̀lẹ̀. Ìkànnú àwọn boys emir lọ sọ fún ọ pé ẹjẹ́ já lọ, emir àwọ̀ ọmọ ní ìdìde kó ń bẹ̀ hùn àbẹ̀rù pé yóò máa ṣe sùsù rárá, á lọ bá nu palace ni o. Ṣe lóògùn jókòó kalẹ̀ bí ẹni akànlére tí ń wò wọ́n lẹ́nu, tí ń wò wọ́n nímú, tí ń wò wọ́n bá ṣe ń parí dàrídà. Aláàfin yà lọ́dọ̀ rẹ̀ lórí àga tó jókòó sí. Bàbá ń bàbá òní ẹni ọlọ́ni ọ̀nìyàn ọlọ́nìyàn kò mọ reason tán fi wá, kò mọ purpose tán fi wá, ọkàn mọ̀ pọ́n sọ pé àwọn ń bọ̀ ni.
Grant yìí sí because this is the right time fún wọn láti nínú túṣì ìtàn ìlú wọn jáde.
Bẹ́ẹ̀ ni, torí pé chapter ni ó máa tó close.
Wọn ò gbọ́dọ̀ fi anything pamọ́. Kò sí kan tó yọ máa ṣe fún wọn.
Bá ọ̀nà ìyẹn ti lọ, àsìkò yẹn ti lọ, àsìkò yẹn ti lọ.
Táwa àkókò gan bá máa jáde wá pa ìtàn tiwa, gbogbo ìtàn tí àwọn oníkálukú ní lórí ogun Kírìjì, ìtàn yẹn ò pé. Àwọn jagunjagun tó jọyìn bàbá Fábùnmi Òkèmẹ̀sí látàkókò wọn pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Wọ́n pọ̀ gan.
Mo mọ̀, mo mọ̀.
Àwọn tó ń di ìkan wà tó jẹ́ ìlú bàbá bàbá wa ní ìlú tèmi ní òkú. Ó kí ní òwú tó ń fi ṣe aṣọ. Wọn pé wọ́n máa lo igi báyìí, wọ́n á lọ mọ́gi lọ mọ́gi lọ mọ́gi lọ mọ́gi.
Bẹ́ẹ̀ ni.
Kí ní igi yẹn lójú sókè? Kí ní igi yẹn lójú sókè tó gun òkun yẹn lọ ọ̀run dèní tí ó padà. Tó àwọn alágbára wà tó jọyìn wọn gbà gbogbo ìgbà táwọn Ọ̀yọ́ bá kàn ń lẹ́nu fatafata fatafata, àwa kàn máa wò wọ́n ni. Títàn Yorùbá gidi bá máa jókòó, tá bá máa gbé ìtàn Yorùbá jókòó lẹ̀, wàláhì, Ọ̀yọ́ òlu níjọ́ wo lọ̀yọ́ kúrò ní Ifẹ̀? Níjọ́ wo ni ọ̀rọ̀ ṣùgbọ́n Ọ̀rànmíyàn is a warrior, òun kàn rìn kiri tiẹ̀ ni. He doesn't have time to really establish a kingdom. He does not have time. Kò jọba náà, Ifẹ̀ ló ti wá padà á jọba.
Bẹ́ẹ̀ ni o.
Kò jẹ́ ọlọ́yọ́.
Bẹ́ẹ̀ ni o.
Was never an ọlọ́yọ́. Tó bá lọ ń ka aṣọ ọlọ́yọ́, wọ́n fi ń dáná ara wọn lù ní.
Bẹ́ẹ̀ ni o, wọn ò dẹ̀gbìn gbàdúrà ọ̀run sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé mọ́ o.
Ẹwọ́rú ìtàn tí bàbá, ẹwọ́rú bí bàbá ọjà ṣe tó àṣírí kìíní yẹn. Mo lanú lẹ́mìí lè sọ mí ah tó irú tó nǹkan tó ṣẹlẹ̀ gangan gan ni. Gbogbo all these stories have to come out. Bàbá yẹn, iṣẹ́ the only iṣẹ́ tó yẹ kó fi the rest of his life ṣe fún ìlú ẹ̀ sí nìyẹn.
Push out your story. Nobody's going to tell your story if you don't tell it.
No, bẹ́ẹ̀ ni o.
Nobody's going to tell it for you. Kò dẹ̀ sí kò sí anything tọ́yọ̀ máa ṣe fún.
No.
Nothing. Kò lè ṣe dáàbò ilé ọ̀kan fẹ́ sọ pé òun fẹ́ lọ ṣe irú nǹkan tó ń ṣe fún bàbá Àmùdá in those days.
Ọlọ́run ṣe Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Wọ́n jẹ́ dáàbò ni wọ́n lè gbé jẹ náà. Wọ́n lè gbé jẹ. DSS akó, DSS akó everybody, gbogbo bá kó everybody tó má ta lu.
Ẹ̀wọ̀n ẹlẹ́lòmíì ọ̀dà arúgbó sí, ẹ̀wọ̀n ẹlẹ́lòmíì ò ewu sí. All right, sir. God bless you, baba.
In fact, I'm so happy. I'm so happy.
Thank you, sir.
Pẹ̀lú ọmọdé bàbá yẹn ṣe, Ọlọ́run á dẹ̀ fún ṣe.
Àmín o.
Àpẹ́láyé.
Àmín o.
Inú kò because a gbọ́dọ̀ lose àwọn ìtàn yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
We must not lose those stories.
Bẹ́ẹ̀ ni, sir. God bless you, sir.
Àwọn ìtàn tó máa bá wa padà tó history Yorùbá properly gan nìyẹn.
God bless you, sir. All right, sir.
Táwọn ọba wa dẹ̀ ń bá dẹ̀ ń gbọ́ kí gbogbo wọn máa náà kọ́ jáde kọ́ bẹ́ kí irú yín bá lọ bá wọn kọ́ máa bu ẹnu sọ̀rọ̀.
Wọ́n máa ń bu ẹnu, ẹ̀rú máa ń bà wọ́n láti sọ̀rọ̀ ni.
Kọ́ máa bu ẹnu sọ̀rọ̀. Àkójẹ àwọn ọmọ máa lọ ìyá wá ní ilé research, researcher myself. Nǹkan tó kí ni ẹ máa sọ àwọn researchers àádọ́dọ̀ yẹn máa sọ pé à lè sọ̀rọ̀ débẹ̀. Kí ló dé tó lè sọ̀rọ̀ débẹ̀?
I don't know.
You are killing your own story. You are killing your history.
Bẹ́ẹ̀ ni.
All over the world.
Bẹ́ẹ̀ yàn bá ti.
Àwọn wo ló ń sọ history?
Àbí o.
Àwọn tó conquer ló máa sọ history.
All right, sir.
Ọdẹ tó bá jàjà jáde láti inú igbó tó bá dé gbòòrò, wọn á máa lẹ́nu fatafata. Àwọn ẹranko tí wọ́n lọ bá lọ́wọ́ ká láwọn ẹranko lè jáde wá pàtó fún wa. Ọdẹ míì máa fọwọ́ bojú báyìí ní fún tìjú.
Ọlọ́run bá mi ń gbọ́. God bless you. Ẹja fẹ́ lómi láàyè, bàbá, ẹ jọ̀ọ́. All right, sir. Yes, because ìgbà tán máa ń sọ wípé ògbìgbàdo ọ̀rọ̀ sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé ẹlẹ́kùlé ọ̀gbọ́dọ̀ yájẹ ṣe ni mo máa ń rò wípé wọ́n dédé lọ sẹ́ẹ̀kùlé ẹnìkan, wọ́n gbìn gbàdó bẹ́ẹ̀, wọ́n tún lọ sẹ́ẹ̀kùlé ẹlòmíì, wọ́n gbìn gbàdó bẹ́ẹ̀, wọ́n tún lọ ẹ̀kùlé ẹlòmíì, wọ́n tún gbìn gbàdó bẹ́ẹ̀, wọ́n tún lọ ẹ̀kùlé ẹlòmíì, wọ́n tún gbìn gbàdó bẹ́ẹ̀. Àṣerọ́ ni, àṣẹ ẹ̀kùlé ọ̀já nìkan lẹ́gbìn sí. Hello.
Bàbá wa rí gbogbo.
Yes, sir. Mr. Aroge Lanre, God bless you, sir.
Mo tún Eré o.
Mr. Ogba Beyonce, God bless you.
Eré olóyin mọ́mọ́. Nọ́mbà yìí yàtọ̀, mo máa.
Tún gbèdé ènìyàn mi o, mo fẹ́ sọ̀tàn kan, ẹ̀tẹ́ tí ẹ bá mi gbọ́. Bàbá kan láyé àtijọ́, Ọgbọ́n lórúkọ rẹ̀, ó níyàwó méjì, kò lówó, kò sì bímọ. Mò ń gbọ́ yín, sà.
Ah, ẹ wo dimension tí mo fẹ́ gbé wọlé, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ o.
Ok, sir.
Ẹ̀bẹ̀ mo fẹ́ bẹ̀.
Ok, sir.
Láti ìbẹ̀rẹ̀ dópin, ẹ̀bẹ̀ ló máa jẹ́.
Ok, sir.
Mo fi gbogbo nǹkan tó máa ń dùn yín nú, mo fẹ́ fi bẹ̀ yín. Question bíi tí mò ń lọ ni pé, ṣé mọ̀ pé àwọn ọmọ Philistine àti àwọn ọmọ Israel sáré yàbàrà quickly. Wọ́n béèrè lọ́wọ́ Netanyahu 2 years ago pé kí ló fẹ́ látọ̀dọ̀ ọmọ Philistine? Kí ló fẹ́ gangan tẹ́ fi ṣe gbogbo wàhálà tó tó báyìí? Kí ni? Ó ní the only thing tóun fẹ́ now àtàwọn ọmọ olóhùn ni pé hatred tí wọ́n gbìn sínú àwọn ọmọ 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 wọn, wọn láti stop ẹ̀. Yẹn ni wípé ìjà yẹn á lè lópin ní ọjọ́ kan. Ṣe é rí, mo wá fẹ́ bẹ̀ yín.
Ok, sir.
Mo fẹ́ bẹ̀ yín, gbogbo ọgbọ́n, gbogbo ìmọ̀ tọ́lọ́run bá fún yín pátá àti Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ ronú. Àtàwọn ẹranko àti àwọn òṣè èèyàn ṣe kò ṣe kò jọ Àmọ̀tẹ́kùn.
Kọjọ kókò kọjá Àmọ̀tẹ́kùn.
Láàrin wa. Bẹ́ẹ̀ ni, ó ti yé yín, bàbá.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó bá ṣe é bá sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ create platform pé a wá látọ̀dọ̀ yín.
Ok, sir.
Mo suggest ní o, pẹ̀lẹ́bẹ̀.
Ó yé mi, sir.
Ẹ̀bẹ̀ gidi.
Ó yé mi, sir.
Ẹ̀bẹ̀ pọ́nbélé, mo fi Ọlọ́wọ́n bá mo fi ṣẹlẹ́rìí. Tẹ́ bá lè create platform, mo ṣe pé bóyá ó sú yín, ó rẹ̀ yín o, àbí nǹkan kan o. Ẹ wá fún àwọn èèyàn méjì méjì mẹ́ra, àwọn tẹ̀ wọ́n tẹ́ mọ̀ pé wọ́n ní fún wọn lè kánná. Àwọn tó wá ń dà lóru wọn yẹn, tó ń sọ kátikàti bí ẹni tó mọ tí yó, tá a dẹ̀ ń gbọ́, kán bá wọn sọ̀rọ̀. Ẹ lọ jókòó, calm down.
Torí tó máa ti ń fa gbùrù sẹ́wọ̀n pé bàbá.
Gbùrù ọ̀fà gbó.
Fa gbó àdẹ ní.
Igbó sì fokùn okùn ọ̀fà lẹ̀lẹ̀.
Ẹ̀hẹ́, ó ti yé yín jù mí lọ. Tó tẹ bá lè tọ́lọ́ bá lè fún yín ní opportunity yẹn, kẹ́ ẹ kàn pé báyìí báyìí báyìí, kò yẹ kó bóyá ẹ wá bẹ̀bẹ̀ fún yíyan kan o àbí nǹkan kan. Mi ò mọ̀, mi mo kàn ronú ronú, mo wò pé gbò la fẹ́ bàjá.
Pé ọjọ́ wo la fẹ́ stop?
Bẹ bàbá wa wí kókó. Ẹ lè take time yìí, ó lè gbóṣù kan, ó lè gbóṣù 2, ó lè bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ create platform kọ́ máa yẹ mọ̀ pé ẹ sà ẹ tíyàn bá ń jà, ọ̀rẹ́ mi kan, màá fún yín secret kékeré kan quickly. Òun àti ìyàwó ẹ̀ ń jà, ó ṣe ìyàwó ẹ̀, ó lọ bá obìnrin olóbìnrin sùn ní Germany. Ìyàwó ẹ̀ jẹ́ funfun. Ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní bàjà. Wàhálà yẹn wá pọ̀ pẹ̀lú àwọn ọmọ, àwọn ọmọ náà wá ń bàjà. Ó dẹ̀ ti mọ̀ lọ́kàn ẹ̀ pé òun ò fẹ́ yàwó òun mọ́, bó ti sú òun. Ló bá lọ nígbà tó wá bá wa bá ìkan náà, ọ̀rẹ́ mi ló wá láti Ghana, ló bá ní, "Ọ̀gbẹ́ni yẹn ju gbogbo wa lọ." Ó ní, "Ọ̀gbẹ́ni, ṣé ìrìn àjò tó fẹ́ rìn rèé yìí? Ẹ torí ọjọ́ iwájú, ó mọ̀ tó máa ṣe, lọ kọ lẹ́tà, kó lọ bẹ̀ ìyàwó ẹ̀, kó sọ fún wípé jọ̀ọ́ o, mo ṣàṣe má ṣe o, ṣùgbọ́n sọ ọ̀nà tí màá gbà tí màá fi bẹ̀, tí ọkàn ẹ̀ á fi balẹ̀, tí màá fi lè tún nǹkan ṣe, tí màá fi di ẹni tó better, tí wọ́n náà á lè wà proud of me, tí mi ní sì wà wò mọ́." Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tí ẹlẹ́mu létí ẹ̀. Nígbà tó ronú títí títí tí iṣẹ́ mọ̀ wípé lẹ́tà tọkùnrin yẹn kọ, bó ṣe túbá, bó ṣe ṣe oríṣiríṣi platform tó create nígbà yẹn, tó tún sọ fáwọn ọmọ, tó tún sọ fún everybody àti family pé òun fẹ́ dèèyàn rẹ o, tóbìnrin yẹn ò gbà, tó fà kékọ́rí. I'm talking about 1992. Ṣé mọ̀ wípé obìnrin yẹn dẹ̀ regret yẹ more than ever today? Àwọn ọmọ tó bí gan tó ń blame ẹ pé ṣùgbọ́n bàbá àwọn náà, bàbá èyàn ó ṣe ní bàbá àwọn máa try, ó máa sọ fún ẹ pé nǹkan báyìí báyìí, ó máa fún ní chance mọ́. So torí ọjọ́ iwájú ni ká máa wù ká bá ń sá eré ìdíje, kọ́ wá bá ní pé ah, ṣùgbọ́n ó dẹ̀ ó sáré àṣà dojúbolẹ̀ fáwọn tí ò bá yé pé kò ṣe eré àṣà dojúbolẹ̀. Ṣùgbọ́n ẹ tó bá wá adopt platform yẹn, fair enough. Tó bá adopt yẹ, mi ò ní nǹkan míì tí mo fẹ́ sọ.
God bless you, sir.
Ṣùgbọ́n ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ni wọ́n á bẹ̀.
All right, sir. God bless you. Màá reflect lé lórí. Ẹ ṣé.
Ẹ ṣé o.
All right, sir. God bless you. Mi ní wáyé tí o. Ah, ẹ jẹ́ n pí ìkọ́ yìí náà. Hello. Hello.
Hello.
Hello, sir.
Ẹ̀kálẹ́ o.
Yes, sir.
No, gym ni mo wà. Bí ẹ ṣe ń gbọ́ ariwo ní background.
Okay, sir.
Nǹkan tẹ́bi fẹ́ sọ, last caller yẹn, wọ́n sọ ọ̀rọ̀ tó dàbọ̀ tẹ̀ ìyá sọ pé ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó. In the sense pé àwọn tí wọ́n ń takù Ọ̀ọ̀ni, wọn kì í ṣọmọ Yorùbá. Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ dẹ́wọ́ fún wọn tí ọ̀rọ̀ yà yanjú. Àfi ká fi fáyà kún fáyà. Recently ni mo gbọ́ ẹ̀yàn ẹnìkan sọ̀rọ̀ kan fún mi pé ẹnìkan fẹ́ ṣe nǹkan kan níbí, ọmọ Nàìjà. Ó wá ní tí ó bá jẹ́ pé ọmọ Ọ̀yọ́ ni ẹni tí òun fẹ́ transfer business pẹ̀lú, òun prefer láti cancel deal ni. Ó ní because wọ́n tàbùkù ta àbùkù bá orírun òun. Òun ṣe ní bọ́ọ̀yọ́ ṣe. So I will tell you, these people are adamant. So there is no going back. If you even if at all tí wọ́n bá fẹ́ change behaviour wọn, ever since ó yẹ kán ti change. Bí ẹ ṣe ń sọ tó náà, wọ́n gbà, wọ́n tún ṣe go further. So people, there is no need to be bad, what's the word tí mi ò bá lò, láti máa cater fún wọn or máa bow down or láti máa wá peace. They don't want peace, that is it. So ìgbàgbọ́dọ̀ ṣe ń bá lọ yẹn, àwọn ló máa lose because gbogbo Yorùbá ló ti padà lẹ́yìn Ọ̀yọ́ pátápátá.
Pátápátá, bẹ́ẹ̀ ni, sir.
So kò sí nǹkan kan tí kò sí peace kan tẹ́nibọ̀dì, àwọn ló yẹ kó sì fi peace, kò ń ṣe àwa, because àwa ni wọ́n fi ìyà jẹ jù.
Bẹ́ẹ̀ ni, àwa náà kó lẹ́rù, àwa náà tà lẹ́rú.
Yes, wọ́n kó Ẹ̀gbá lẹ́rú rẹpẹtẹ, so.
God bless you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Mi ò ìtújú yẹn lọ. Ẹ ṣé gan ni.
All right, sir.
Ó dàárọ̀.
Yes sir, God bless you, sir. Okay. Mo máa reflect lé lórí ẹjẹ bí kọ́ yìí. Hello.
Ah, hello sir.
Yes sir.
Ah, Awikonko bàbá.
Yes sir.
Awikonko, you are now a big star. Ṣé ní gbogbo àwọn YouTube ń sìn na your program ní gbogbo wọn ń gbé wọn tẹ wá ní sọ̀rọ̀ wọn á gba Awikonko sí lẹ́bàá ti rí Aláàfin kìíní kan ti mọ̀ pé Awikonko ni. Hello. Ah, you are doing a great job, honestly.
Thank you, sir.
Ẹ jẹ́ kí n sáré ṣe four important tèmi. Like number one, ṣe rí Ọ̀yọ́, àwa igbó Ọ̀yọ́ rí, so mo dẹ̀ ní sympathy díẹ̀ fún Ọ̀yọ́. Bó ṣe láti ìgbà tí màá yẹn tó ti lọ bá fún Emir of Ìlọrin. Àtìgbà yẹn lápá mi ti jábọ́.
Láì lè dìde fọ́ ni.
Ìjọ yẹn mo ti wò pé no, there is no turning back, honestly. I was pissed. Mo wá realize pé these people, they are not going to change and they are not changing. So bẹ́ẹ̀ ni tó sọ̀rọ̀ tó ń ṣe sọ, ẹ gbàgbé ẹ̀, there is no point. All of us, at the end of the day, we are going to be alright. Number two, ṣe rí gbogbo ọ̀pọ̀lọ́ máa Ìbàdàn, ọ̀rẹ́ yín tẹ́jọ́ wà Ìbàdàn yẹn, ọ̀rẹ́ yín Ìbàdàn tó ń sọ̀tọ̀ tó ń sọ kinní kan, ẹ fúnra o, kí gbogbo adẹ̀ fúnra. Ṣe rí gbogbo àwọn people yẹn, mo sọ́rí o, ẹ jọ̀ọ́ má bínú o. Wọ́n ń ṣe iṣẹ́ ni o. Àwọn tó ní bí deep Islamic background yẹn, wọ́n ń wá ọ̀nà tó fẹ́ fi já àpèrè ilẹ̀ Yorùbá. It's an attack on Ilé Ifẹ̀.
Wọ́n fẹ́ sọ di yẹpẹrẹ, wọ́n á lè ráàyè penetrate.
Oh yeah, it's an attack. Ẹ lọ wò wọ́n dáadáa. Tẹ́ bá máa ń wà ẹ ṣe bá máa wà lórí Facebook náà, ẹ lọ wọ àwọn tó máa ṣépè tó máa ẹ ló máa wo orúkọ wọn, Abdulganiyu kìíní kan, Fatai kìíní kan. Ẹ kàn máa kọ orúkọ wọn. Nǹkan tí mo ń sọ yìí, ẹ máa ta orúkọ wọn, ẹ máa rí i pé it's an attack. Gbogbo ìtàn tó ń tún sọ, tó ń ṣe gbogbo ẹ̀, those ones are not good for our destiny. So ìyẹn nìyẹn. Number three, nípa àwọn ará àṣàlẹ̀ Ọ̀yọ́ làwọn máa ń pè wọ́n tó jẹ́ ọjọ́gọ́dọ̀ Ọ̀yọ́. Ṣe rí bàbá yẹn, kán máa pa ẹnu mọ́ o, kán máa sọ ìtàn wọn. Ṣé rí, ó wá ń yè mí lẹ́nu nígbà tí mo wá ń gbọ́ interview bàbá yẹn, mo tó wá ń rí wípé tó nígbà táwa wà lọ́yọ̀ọ́ ẹ́, ṣé ráwọn ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn náà lóògùn jù. Wọ́n ní nígbà táwa wà ní school, àwa máa ń bẹ̀rù àwọn ọmọ ìsàlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́ gan bẹ̀rù wọn. Ó ṣe wá di pé wọ́n wá di ojo, tó wá di pé wọ́n wá di ẹni tán pamọ́lẹ̀. Alẹ́ mi dẹ̀ ń sọ fún yín, these people, they are good people, they are great people, wọ́n dẹ̀ ń fẹ́ wàhálà. Bàbá sípa bàbá àmùdọ́lọ́run ò ṣe bí èmi mọ̀ one on one báyìí ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àti chọ́ọ̀chì yìí mi ní chọ́ọ̀chì yà, chọ́ọ̀chì ìdá ń lọ ní Ọ̀yọ́ ń gbà ẹ̀ níjà bàbá nígbà tá a fẹ́ kólé agbẹ̀bí wa bóyá ní 1990 àbí 1991 or 90, whatever. Bàbá yìí ló wá, aláàjì ni bàbá yẹn ló wá. Ó ti dé látàárọ̀ tá a fẹ́ ṣe Sunday school, ó wá pẹ̀lú wọn chọ́ọ̀chì. Mo mọ̀ bá nígbà tá a parí àjọ̀dún, ó fún wa lówó, ó ṣe gbogbo ẹ̀. Nígbà tá a parí àjọ̀dún, èmi mo lọ gbé oúnjẹ sẹ́yìn bùtù wọn nígbà tó ń lọ. Nítorí wọ́n fi wá pa bàbá yìí ní 91, gbogbo Ọ̀yọ́ dàrú ni.
92.
So nǹkan tí mo advice mi tí mo fẹ́ fáwọn ọmọ àgọ́dọ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ni pé kí wọ́n dìde báyìí, kán lọ sífẹ̀, kán lọ bá Olúbàdàn náà ṣe, kán lọ sí kí náà pè, kán lọ sí Ògbómọ̀ṣọ́, kán lọ rí pásọ. Èmi mọ Pásọ Gádì dáadáa. Pásọ Gádì náà kọ́lẹ́gà. Ṣe rí, wọ́n nídìí láti develop ìlú wọn, kí wọ́n lọ gbé signboard ní ńlá kan, lọ gbé bí ìbẹ̀rẹ̀ Ọ̀yọ́ náà máa lọ gbé sí ni, kán sọ pé "Welcome to Àgọ́dọ̀yọ́, the owner of Ọ̀yọ́ land." Kán máa sọ̀rọ̀, kán máa sọ̀rọ̀ jáde, kán lọ sanwó fún àwọn influencers, kán develop ìlú wọn gbogbo, because nǹkan tí mo ń rò yìí ni pé nǹkan tó máa develop Ọ̀yọ́ tẹ́lẹ̀, nígbà tó yọ̀ dẹ̀ ti kọ̀ àtọba wọn tán ṣe, káwọn Àgọ́dọ̀yọ́ kan take charge. You should not be afraid. Wọ́n lè create GoFundMe for Àgọ́ Ọ̀já Development Union. Gbogbo wa tí a ní tàbí tán wà yìí ẹ́, ẹ bá mi sọ fún wọn, àwọn èèyàn like wọn, people are in love with them, people want to hear their story, you get what I'm saying? So kí wọ́n ṣe kán báyọ̀ máa ṣe development union kan ní o, káwọn èèyàn máa contribute owó, àwọn á máa dáwó fún wọn, àwọn èèyàn máa dáwó fún wọn. People are interested in them. Tí wọ́n bá lo opportunity yìí, tó bá fi slip out of their hand, wọ́n máa regret it. Kán máa sọ̀rọ̀ síta, kán máa grant interview, kán lọ wá àwọn èèyàn ẹ̀, kán sanwó fún wọn, kán wá, kán pé gbogbo àwọn ọmọ ìlú wọn tí wọ́n jẹ́ èèyàn, àwọn èèyàn ńlá, tí wọ́n pè wọ́n, kán ṣe, kán bá máa ṣe event, kán máa ṣe gbogbo ẹ̀, kán lọ wá consultant lẹ́kọ̀ọ́, kán sanwó fún kó bá wọn market fún wọn, kán lọ bá orí àwọn MTN. Ṣé ní gbogbo nǹkan tí mo ń sọ yìí, kí bàbá àgọ́jà kó lọ bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹni tẹ́mi mọ̀ dáadáa ni máa yẹn, ó sójì gan, ó dẹ̀ mọ̀ nípa gbogbo nǹkan tí mo kán lọ bá pé báwo làwọn ṣe dé develop lọ àwọn kán jáde fi let him be Kó di Ọọ̀ni ìta, kó jáde dáadáa. Nǹkan tí mo ń sọ nìyẹn o, ẹ jọ.
God bless you, sir.
Lastly, bàbá, ṣe rí, ẹ jẹ́ n sọ kankan fún yín nípa Ọọ̀ni. Ọọ̀ni of Ifẹ̀, ṣòye èmi ò ń ṣe ọmọdé ní mi ò Bọ̀ nǹkan tí bàbá máa ń ṣe tẹ́lẹ̀, èmi ò really like ẹ̀ máa lọ sí party, mo dẹ̀ máa ń blame wọn gan.
Ó yé mi.
Bó ṣe wá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi gan ti wá love Ọọ̀ni. Ẹ jẹ́ wá sọ meeting kan tá a ṣe, ibẹ̀ náà ti wá ń jẹ́ kó yé mi nípa Aláàfin yóò tán fìyàn jọba tó fẹ́ máa tó ń sunkún káàkiri, tó jẹ́ pé ó yẹ kó lo opportunity yẹn kí gbogbo wọn kó náà wá gbogbo ìjọba náà títí láwọn ọba lọ́dà ọ̀hún tó wá ń sáyé di ayé àjẹ nìkan. Ọ̀ọ̀ni wá sí Amẹ́ríkà yìí, ṣóye yín, during the Obama, that should be around 2016 or thereabout, towards the time that Obama ń lọ nìyẹn. Wọ́n dẹ̀ ti ṣe gbogbo arrangement bó ṣe máa lọ sí White House, bó ṣe máa tí bàbá ṣe máa meet Obama. Last minute ni wọ́n sọ fún Ọọ̀ni of Ifẹ̀ wípé nǹkan ṣe ni pé àwọn nìkan àti èèyàn méjì, just three people náà lè lọ rí Mr President, pé àwọn gbẹ̀ka kan máa wọ gbà kan wọ White House yẹn, pé wọ́n lè gbà kí nǹkan kó entourage wọn. Last minute ni o. Àmọ́ sẹ́ni bàbá sọ, ah, bàbá nìyẹn ò lè possible wípé because kí èrò pọ̀ pòun ní iye ọba, pé sọ àwọn ò ní lè lọ. Brother mi, Ọọ̀ni of Ifẹ̀ ọ̀nà kìíní yẹn mọ́ kó padà lọ mọ́ o. Ṣé ẹ rí i, nígbà tí mo gbọ́ kìíní yẹn, ẹjọ́ yẹn ni mo ti wò pé mo á respect máa yẹn. Nǹkan tó ń pè lórí, nǹkan tó ń pè lọ́ba nìyẹn. Nǹkan tó ń pè lọ́ba nìyẹn. So ẹ jọ, mo fọlọ́ bẹ̀yìn, that's it anyway.
God bless you.
So ẹ jọ, let's be weary and you are doing a great job.
God bless you, sir.
Continue your work. Ọlọ́run ìlọ́wọ́ ẹ.
God bless you, sir. Thanks so much, sir.
Thank you.
All right, sir. Now, ọ̀rọ̀ tí last caller yìí sọ ni màá kọ́kọ́ sáré reflect lé lórí kí n tó gba call mi. Now, ó ní wípé àgọ́ Ọ̀já bọ́n ṣe wà yìí, wọ́n lè sọ fún gọ́ọ̀mẹ̀ntì kan gbélé ìwé wá sí Ọ̀já gangan sí àgọ́.